Gbogbo ẹ̀yin abiyamọ tí èmi Saheed Ire máa ń pè tó máa ń jẹ́, gbogbo ẹ̀yin abiyamọ tí mo máa ń pè tẹ́ máa ń jẹ́, lágbára Ọlọ́run àìní jẹ́ mọ́. Ọlọ́run kò ní jẹ́ kí a rírú ẹ̀. Gbogbo ẹ̀yin abiyamọ, lágbára ìṣìdálẹ̀ ayé, Elédùmarè ọba dániwáyé, ọba tí kì í bá ní ṣàṣetì nílé ayé, Ọlọ́run ọba ò kò ní jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa rí dààmú. Inú mi máa ń dùn lọ́pọ̀lọpọ̀ tí n bá ti rí pé mo sọ̀rọ̀, ayé dẹ̀ dúró tán lórí ẹ̀, inú mi á máa dùn. Àmọ́ o, ẹ ti ṣoore fún mi torí pé ẹ ti ṣọ̀pọ̀lọpọ̀ nínú àwọn nǹkan tí mo fẹ́. Èmi náà wá fẹ́ ṣoore kékeré. Oore kékeré tí ń sì ṣe, Ọlọ́run á jẹ́ kó tẹ oníkálukú lọ́wọ́ lágbára ìṣìdálẹ̀ ayé o. Mo pè wọ ọdún tuntun 2019, 2022. Mo pè ìwọ ọdún tuntun 2022. Mo pè ìwọ ọdún tuntun 2022 lórí gbogbo àwọn ọ̀rẹ́ mi, àwọn aládùúró tì mí, àwọn tí ń ṣàánú mi, tó wá ń ṣàánú èèyàn tí ń bá nìkan ṣàánú fún, tó dẹ̀ nígbàgbọ́ nínú mi, tó wá nígbàgbọ́ nínú Ọlọ́run látara mi. Lágbára Ọlọ́run ọba, gbogbo ẹ̀yin aláàánú mi, ẹ ní ṣòfò. Gbogbo ẹ̀yin aláàánú mi, gbogbo ẹ̀yin aládùúró tì èmi Saheed Ire, ẹ ní rí dààmú ayé o. Yorùbá Nation lágbára ìṣìdálẹ̀ ayé a máa gbà o. Gbogbo nǹkan tó bá náà ní gbà, Elédùmarè á bá wa rán lọ́rùn. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi, gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ jẹ́ bí ọ̀rẹ́ sí mi, gbogbo ẹ̀yin màmá mi tẹ́ jẹ́ bí ìyá sí mi, ẹ ní kàgbákò lágbára Èdùmàrè. Bí ògo ṣe ń jẹ́ tọlọ́run, bí ọjọ́ bá yọ ayọ̀ níwájú ni kò ní rẹ̀yìn. Ọ̀rẹ́ mi ò, wọ́n tó nífẹ̀ẹ́ mi, tó bá ṣiṣẹ́ fógún ọdún, ò ní jó àjò rẹ̀yìn láyé ẹ. Gbogbo ẹ̀yin aládùúró tì mí, tẹ́ bá wá ṣiṣẹ́ fọ́gbọ̀n oṣù, ẹ ní jó àjò rẹ̀yìn o. Tákèrègbè bá ṣiṣẹ́ tiẹ̀, ó ń ṣiṣẹ́ fúrí olórí ní igba ẹ̀dá, ẹgbẹ̀rún ẹ̀dá. Ìwọ ọ̀rẹ́ mi o, wọ́n máa ṣiṣẹ́ fún ẹ̀jẹ̀ ni o, ò ní ṣẹrú láyé. Bógo ṣe ń jẹ́ ti Elédùmarè adániwáyé ọba ìbà o. Ń bọ̀. Ìwọ ọ̀rẹ́ mi, kò mà ní ṣòro ṣe fún ẹ. Ẹ wo, mo ní kí n dán wò ni, bọ̀ mo mọ̀ pé màá rí sí ayọ̀ lórí ẹnìkọ̀ọ̀kan gbogbo yín. Èmi ò wá sọ̀rọ̀ lálẹ́, mi wá rojọ́, torí mo mọ̀ pé kì í bá tì lórúkọ tó ń pojúmọ́. Ẹ tún ní ṣàṣetì mọ́ nílé ayé yín. Gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin adániwá, gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ Sunday Igboho, gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú Sunday Igboho, gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú Yorùbá Nation, lágbára Ọlọ́run, tó bá ń pín ìṣòro láyé kò ní kàn yín, kò ní kànràn yín o. Ẹ gbọ́, tó bá ń pín ìdààmú láyé kò ní kàn yín, kò ní kànràn yín o. Wọ́n ní báago bá ṣiṣẹ́, a máa ṣiṣẹ́ fúrí olórí ni. Wájú àtẹ̀yìn ìdálẹ̀ ilé ayé, mo pè ìgbà yín tẹ́ lajú ọjọ́ o, ìgbà yín alágbára mojúbà. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ní kàn ṣòro. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ ti ṣe, ẹ bẹ̀ sí ní jèrè rẹ̀. 2022 láwa yìí, àṣírí yín ò ní tú o. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti ń rìn sí, ẹ mọ̀ ṣe kò ń gẹ́ oríire ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ná tọ́rọ́ kọ́bọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, lórí ọ̀rọ̀ ìgbésí ayé yín, lórí ọ̀rọ̀ ìrìn àjò kó lè dáa, lágbára Ọlọ́run ọba, àìní rí mọ́ Èdùmàrè ò ní fi sínú ayé yín sẹ̀. Ogun òṣì Olódùmarè ò ní fi sínú ayé yín sẹ̀. Tó bá ń le koko mọ́ gba, tó bá ń le koko mọ́ ẹgbẹ̀rún, àní Elédùmarè sẹ̀ kò ní jó nira fún yín. Àti jẹ àti mu kò ní ṣòro fún yín. Ẹ wo gbogbo ẹ̀yin abiyamọ, torí mo rí pé Mo ṣe prógrámù tí mo ṣépè fún yàn, mo ṣe gbogbo ẹ̀ fún yàn, mo wá jẹ́ fẹ́ jẹ́ kí, torí pé etí nǹkan tẹ́tí bá gbọ́ ń gbà míì, a máa ṣiṣẹ́ lágọ̀ọ́ ara. Ire létí yín á máa gbọ́ o, ẹ̀ ní kàǹgbákò, ẹ̀ ní kàǹdàmú. Ẹ wò ó, adániwáyé tó sílẹ̀kùn fọjọ́, ojúmọ́ wà ní mọ́kọ́yẹ̀ má là, ọ̀yẹ̀ kò ní là kọ́mọ aráyé má tají. Àtàtí wéré gbogbo aláàánú yín tó bá mọ tí ọtí á máa tì wọ́n ṣoore fún yín ni o. Gbogbo ẹ̀yin obìnrin, ọmọ tẹ́ ẹ bí ò ní yọ ọmọ òṣì. Ẹ̀yin ọkùnrin, nǹkan tẹ́ ẹ gbójúlé nílé ayé yín kò ní dàrú mọ́ yín lójú. Ẹ ní kàn ṣòro tó bá ń pin lọ́fẹ̀ẹ́ o. Bẹ́ẹ̀ ni, torí pé kí ni wọ́n ní wọ́n ti dá ayé iná, wọ́n ní ohun tó fi dá ayé, wọ́n ní kò sẹ́ni tó mọ̀. Wọ́n wá ní ha, wọ́n ní rú ayé lójú, wọ́n ní ayé gan rú ayé lójú. Ayé wá béèrè lọ́wọ́ ayé ẹgbẹ́, wọ́n ní ayé jìn, wọ́n ní bọ̀tí o, bó ṣe jìn tó, wọ́n ní orígun mẹ́rin ni. Ìwọ ọ̀rẹ́ mi Saheed Ire, ìwọ ọ̀rẹ́ Sunday Igboho ọmọ Adéyẹmọ, lágbára Ọlọ́run ẹ mà ní ṣàṣetì lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, ọmọ aráyé á máa fire wá yín rí ni. Torí ọmọ aráyé ń fọ̀wọ́ wákàbàrí ni níbi tó bá bà sí. Bẹ́ẹ̀ ni, ọmọ aráyé á máa fire wá yín ní gbogbo ẹ̀yin olólùfẹ́ ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tẹ́ kì í ṣọmọ àlè. Èjìdálẹ̀ ilé ayé ò mà ní jẹ́ kó ṣòro ṣe fún yín. Ẹni tó bá wá ti wá lé mọ́ tẹ́lẹ̀, mo wá pa á láṣẹ ni látọ̀dọ̀ Elédùmarè wá, nítorí pé òun ló láṣẹ. Mo pa á láṣẹ pé kó lọ bẹ̀rẹ̀ sí ní rọrùn fún un. Torí wọ́n ní tójò bá rọ̀, á rọrùn fúnlẹ̀, ẹ kì í nira, kò ní nira fún yín o. Ọkùnrin tóbìnrin etí tó ń gbọ́ mi kò mà ní nira fún yín. Ẹ wà ní kan ìṣòro láyé. Ogun tó máa mú yín tọrọ jẹ lọ́wọ́ ọ̀tá yín, Ọlọ́run ò ní gbé bá yín. Condition tó máa mú yín tẹ̀ ní lọ́pṣọ̀n láti request fún nǹkan lọ́wọ́ ọ̀tá yín, Ọlọ́run ò ní jó ṣẹlẹ̀ sí yín sẹ̀. Wo òun wáṣẹ́ ni wàá rí o, wàláì òun wáṣẹ́ ni wàá rí, nítorí pé kí ni ẹ ti kanlẹ̀kùn ọjọ́. Bẹ́ẹ̀ ni bá kanlẹ̀kùn ọjọ́, Èdùmàrè ń ṣí ni, àní Ọlọ́run Elédùmarè abẹ́ sí ní ṣílẹ̀kùn oríire fún yín sẹ̀. Ẹ gbà ń bọ̀. Ẹ̀yin abiyamọ, eléyìí tó lóyún nínú yín ìsọ̀kalẹ̀ ayọ̀, eléyìí tó ń ṣiṣẹ́ nínú yín á máa ṣàṣejèrè ni o, eléyìí tó ń jáde nínú yín á máa ṣe kòǹgẹ́ oríire ni o. Gbogbo ọ̀nà tẹ́ bá ń gbégbá máa rọrùn fún yín ni o, kò ní ṣòro fún yín o. Lágbára Èdùmàrè, wájú ni ẹ̀yìn ni, gbogbo ibikíbi tẹ́ bá ti ń rìn sí kòǹgẹ́ oríire ni o. Ẹ̀ ní kàgbákò, ẹ̀ ní ṣìrìn o. Bẹ́ẹ̀ ni o, èṣù ò wá ní ṣe yín, èṣù ò wá ní ṣèyàn mọ́ yín. Jẹ́jẹ́ lèṣù ń lọ lọ́tọ́ ní èṣù ò ní dì mọ́ yín. Jẹ́jẹ́ lẹ́ máa lọ, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, bàbá mi tẹ́ wà ń lo òyìnbó, bó ti wulẹ̀ kí ló òyìnbó wulẹ̀ lé koko tó, kò ní lé koko mọ́ yín. Ẹni tó ti wá ń ṣiṣẹ́ látọjọ́ ẹ̀ tí ò lákòjọ, wo ọwọ́ òsì lélẹ́yìí, wọn kì í fi jẹun. Wọn kì í fi jẹun, ọwọ́ òsì rèé. Ṣe rí ọwọ́ òsì yẹn? Ọwọ́ òsì ṣe ti rí ọwọ́ òsì ni wọn kì í fi ń jẹun o. Gbogbo eré ayé yín tó mú yín ṣàṣedànù, lágbára Elédùmarè, ó ti dọwọ́ òsì yín báyìí o. A máa bá yín títí lọ́dọọjọ́ alẹ́ ni. Ire ayé yín, àtúbọ̀tán yín. Ṣé wá rí ẹni tí Èdùmàrè bá fi ire rẹ̀ sí ọwọ́ ọ̀tún, á padà fi jẹun ni o. Bẹ́ẹ̀ ni, àmọ́ gbogbo ohun tó mú yín dànù dànù, Èdùmàrè ọ̀pàpà paradà. Bí òkùnkùn bá paradà dì mọ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, gbogbo ìṣòro ayé yín pátápátá ọ̀pàpà paradà, kédùmọ̀rè kó padà sí rere. Gbogbo nǹkan tó ń bà yín nínú jẹ́, ẹni tí ò rọ́mọ bí kó wá lọ bímọ tiẹ̀ nírọ̀rùn, kí àgàn kó tọwọ́ àlàbòsùn. Ẹni tó ti wá bí tiẹ̀, gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ibikíbi tọ́mọ yín bá wà, Ọlọ́run ò ní fi pa yín lẹ́kún o. Ọlọ́run ò ní fọmọ pa yín lẹ́kún àárọ̀, Ọlọ́run kò ní fọmọ pa yín lẹ́kún ọ̀sán, Ọlọ́run kò ní fọmọ pa yín lẹ́kún ayé o. Abiyamọ, ọdún tuntun la wà yìí, orí ọ̀tún a máa wọlé tọ̀ wá wá ni o. Ṣe rí, ojúmọ́ kì í mọ́kọ́ ọmọ aráyé ó bínú ẹ̀, àkùkọ kì í kọ́kọ́ ọmọ aráyé ní ó gbẹ́nu sọ́hun o. Gbogbo bí kíbi tẹ́ bá ti sọ, ọmọ aráyé kò ní kórìíra wa o. Lágbára Èdùmàrè, Mo ṣẹ̀ ṣe tán ni, mo kàn ní kí n dán wò ni o. Àmọ́ gbogbo ara ẹ̀yin ẹni tó bá ti dáhùn, ẹ fi ṣe rere o, ẹ fi ṣe rere o, ẹ ṣe rere. Program mi alẹ́ yìí, mo kàn wá ṣàdúrà ni. Àdúrà yẹn náà á dẹ̀ mọ gbogbo ẹni tó ń fẹ́ mi fẹ́ rí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wá dúró, torí mo wò pé tó bá yẹ pé lórí bíi náà ló ṣe mọ, àmọ́ kò ní mọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ dúró nígbà tí mo sunkún olóyè Sunday Ìgbòho jáde, tẹ́ ẹ̀ ṣe iyèméjì, lágbára Ọlọ́run, oríire yín, aláàánú yín ò ní ṣe iyèméjì tó máa fi tẹ̀ yín lọ́wọ́ lágbára Èdùmàrè. Àdàbí tí bá ti ń ṣe ogun yín lẹ́nà nìkan ló kù làdúrà tí mò ń ṣe yìí ò ní dandan ní àṣẹ. Bá ẹ fẹ́ bá fẹ́ wọ́n ní akàngi oko lára ara tùwọ́ tára ń ní o. Àlàáfíà dé báwọ̀ fún tó ń ṣàìsàn. Gbogbo ohunkóhun tó bá ń ṣe ẹ́ lágọ̀ọ́ ara, àlàáfíà dé bá ẹ, àlàáfíà dé bá gbogbo yín. Talent tó ń flag program mi, má flag ẹ, jẹ́ ń ṣàdúrà fáwọn tó tí ó nídìí àdúrà. Mi wá ṣépè torí nǹkan tí mò ń wò, èmi ò gbọ́dọ̀ fi ṣépè o. Lóòótọ́ èmi nìkan mo wá, àmọ́ èmi nìkan kọ́ mo wá o. Gbogbo ẹ̀yin aláàánú mi sẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń dúró tì wá nígbà ìṣòro, ọmọ aráyé kò, Ọlọ́run ọba Elédùmarè kò ní dójú tì yín nígbà kọ̀ọ̀kan. Àsìn mi ò fẹ́, mo fẹ́ ṣe é níṣe tó jẹ́ pé ẹ lè ṣàmì, torí tí n bá ní kí n mú wọnú àyájọ́, ẹ ní mò ń ṣe àyájọ́ pé ṣé babaláwo ni. Tí n bá ní kí n mú wọnú ọ̀fọ̀, ẹ ní ọ̀fọ̀. Àṣírí yín kò ní tú o tọmọtọmọ, àṣírí yín kò ní tú tẹbítẹbí, àṣírí yín kò ní tú taratara. Nítorí pé gbogbo ọ̀nà tá a bá fẹ́ gbégbà láti gba òmìnira nílẹ̀ Yorùbá, lágbára Ọlọ́run ọba Èdùmàrè á tẹ̀lé wa débẹ̀. Mi mọ ẹni tí ń flag program mi, àmọ́ mi ò bínú, mi ò bínú, torí àsìkò tí mo wà mi ò gbọ́dọ̀ bínú. Wọ́n ti ní gbogbo ohun tó bá ti ń ṣẹlẹ̀ ká máa fi ṣoṣùn, ká máa fi para. Lágbára Èdùmàrè, lágbára Èdùmàrè, lágbára àwọn tó láyé, lágbára àwọn tọ́lọ́run fún tí kì í ṣe pé wọ́n ya, Èdùmàrè fún wọn ni, gbà lọ́wọ́ wọn. Ọlọ́run ọba kò ní tú wa láṣìírí, kò ní dà wá láàmú. Inú ọdún tuntun yẹn àní fọwọ́ gbọ́mọ sí ọ. Gbogbo ẹ̀yin olóore wa, gbogbo ẹ̀yin aláàánú wa, torí wọ́n ní yiniyini kẹ́ni ó lè ṣe míì. Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀nà tẹ́ ń gbà á, gbogbo ọ̀nà tẹ́ ń gbà á dìde sí ilẹ̀ Yorùbá, lágbára Èdùmàrè, lágbára àwọn ọba, àwọn ọba tó láyé, kò ní jẹ́ ká rí dààmú o. Gbogbo ọ̀nà tẹ́ ń gbà dìde sí wa, Ọlọ́run ọba kò ní fi dà yín láàmú. Ẹ wo adániwáyé ló ní kí n wí o, wọ́n ní kí n ṣàdúrà fún gbogbo ọmọ Yorùbá wípé lágbára Èdùmàrè, bàbá mi, ìyá mi, gbogbo ọ̀nà tẹ́ ẹ ti gbà, tẹ́ ẹ ti gbà, tẹ́ ẹ ń retí ayọ̀, kò ní já sásán fún yín o. Bẹ́ẹ̀ ni gbogbo ibikíbi tẹ́ ẹ gbọ́kànlé, tẹ́ ẹ ń retí oore, Èdùmàrè ò ní fi bẹ̀ bà yín nú jẹ́. Tọmọtọmọ, tayataya, tilé toko, bẹ́ẹ̀ bá ṣe wù kẹ́ ẹ pọ̀ tó tẹ́ ń retí oore, gbogbo ẹ̀yin ọmọkọ Yorùbá, Ọlọ́run Elédùmarè yóò fòre náà ṣàwárí fún yín. Èdùmàrè wà ní pa yín bí ewúrẹ́, kò ní pa yín bí ajá. Àwọn tó láyé kò ní pa yín bí ẹranko. Ẹ ní bá wọn bọ́jọ́ ọlọ́jọ́ lọ, àtèmi àtẹ̀yìn náà. Èdùmàrè adániwáyé, Ọlọ́run Elédùmarè, ìwọ ló mọ̀ ọ̀nà tó ń gbà ṣílẹ̀kùn àánú, gbogbo ló mọ̀ ọ̀nà tó ń gbà ṣílẹ̀kùn oore. Oore tí ẹ ní, ẹ̀yin ọmọ Yorùbá, kò tí ì tó. Ẹ̀mí ni mo ní kò tí ì tẹ́ mi lọ́rùn. Àlékún oore, àlékún ọlà, àlékún ìdùnnú, àlékún ayọ̀ kó bẹ̀rẹ̀ sí ní dé bá yín, gbogbo ẹ̀yin ọmọ kan Yorùbá, gbogbo ẹ̀yin aládùúró ti ilẹ̀ bàbá yín. Torí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ kì í ṣọ̀rọ̀ èmi nìkan, ọ̀rọ̀ gbogbo wa ni. Bá a ṣe ń pàdé náà ní tí gbogbo wa pátápátá, ìbá ti dùn bí eléyìí látàyè Awólọ́wọ̀. Ah, ìbá ti dá bí eléyìí látàyè Awólọ́wọ̀.
Àmọ́ bíbà ló bà, kò ìbàjẹ́. Àwọn baba ńlá baba wa tán já láàánú fún wa, tán ti fa ilẹ̀ ṣaṣọ́búra, Kédùmọ̀rè kó fọ̀run kẹ́ wọn, Kédùmọ̀rè kó dáríjì wá nílẹ̀ Yorùbá. Gbogbo àṣemáṣe tá a bá ti ṣe sẹ́yìn, Kédùmọ̀rè kó ré ègún náà dànù kúrò nínú ayé wa. Àwa ọmọ Yorùbá, mo bẹ̀bẹ̀, ó bẹ̀ Ọlọ́run Elédùmarè ọba tó láyé kó jọ̀ọ́, kó ṣíjú àánú rẹ̀ wò wá nílẹ̀ Yorùbá, kó má filẹ̀ wa pa wá lẹ́kún, kó dákun kó dábọ̀, kó má filẹ̀ wa ní wá lára, kó má jà ṣiṣẹ́ bí ẹrú mọ́. Kó dákun, Ọlọ́run là ń pè é, má jà ṣàṣedànù mọ́ nílẹ̀ Yorùbá. Àtúbọ̀tán ilẹ̀ Yorùbá ìtọmọtọmọ wa, Èdùmàrè dákun jọ̀ọ́ dáa. Generation to generation wa, ìwọ Ọlọ́run ọba dákun ṣàánú wa, má jọ báyà lẹ̀, má jọ bó sílẹ̀, má jẹ́ ká fòṣì ló gbà. Èdùmàrè ọba dániwáyé, kábíyèsí rẹ o. Ọlọ́run àtó ẹ pè lẹ́jọ́ o, ṣe la wá bẹ̀ ọ́. A ti ṣe tí kọ̀ọ̀kọ̀ torí pé kì í ṣe gbogbo ohun là ń gbé jáde. A ti ṣe tí kọ̀ọ̀kọ̀, àmọ́ nǹkan tó gbà lálẹ́ yìí ni mo fún, nǹkan tó gbà lálẹ́ yìí ni mo fún. Tá a bá rojọ́ dọ̀la kò bí nǹkan kan. Ọ̀nà àbáyọ, kí lọ̀nà àbáyọ? Ta ló mọ̀ ọ̀nà àbáyọ náà? Ọ̀nà owó la lè gbà láti láṣeyọrí nílẹ̀ Yorùbá? Nítorí pé odi ò lè máa ké káàká lójú kan náà. Ọlọ́run ọba abẹ́ẹ́, má sọ wá dèrò ẹ̀yìn o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, gbogbo ẹ̀yin aláàánú wa, Èdùmàrè kò ní sọ yín dèrò ẹ̀yìn. Ẹ prógrámù yìí kò ní pẹ́ rárá. Mo kàn sáré wá ni, tí sáré tí mo sáré wá, mo wá dán nǹkan wò ni. Àmọ́ gbogbo ẹ̀yin, gbogbo ara ẹ̀yin tó bá ti jẹ́ pátápátá, Èdùmàrè á jẹ́ ó jẹ́ ní ti dáadáa fún yín dọjọ́ alẹ́ ni o. Torí pé bẹ́ẹ̀ bá ṣe ń fún mi lèmi náà máa fún yín bọ̀, kò lè yé yín, kò lè yé yín. Bẹ́ẹ̀ bá ṣe ń fún mi lèmi náà máa fún yín. Wọ́n ní gbà fún múrí ni gbà fún gbàdá. Kò sí oore kan tó lọ gbé. Ẹ̀bẹ́ bá ṣe ń fún mi ni màá máa fún yín, kò lè yé yín látòní lọ. Ìwọ tó ti ṣe mí lóore, àtiwọ́ tó tún máa ṣe mí lóore, àtiwọ́ tó máa ṣe ilẹ̀ Yorùbá lóore, àtiwọ́ tó máa ṣe Sunday Ìgbòho lóore, àtiwọ́ tó máa ṣe ọmọ ẹ lóore, àtiwọ́ tó máa ṣe bí ẹ lóore, gbogbo oore tó bá ń bẹ lọ́wọ́ ẹ, gbogbo ọ̀nà kọ̀nà tó bá fẹ́ gbà ṣe wò, mo wí lé ní o. Ò ní ráwọn oore náà kó o tó ṣe láṣeyọrí. Ìgbà tó bá máa kẹsàn-án oore yẹn náà, wọn ò ní fi ẹ́ ṣàwátì, wọn ò ní gbé ẹgbìn kóre yẹn tó tẹ̀ lọ́wọ́. Torí pé kí ni wọ́n ní bàbá domi síwájú a máa tẹ̀lẹ̀ tútù ní. Gbogbo ẹni tẹ́ bá ṣoore fún láyé, ìlọ́po lọ́nà ìlọ́po, ìlọ́po lọ́nà ìlọ́po, ìlọ́po lọ́nà ìlọ́po lèdùmọ̀rẹ́ a máa fi san fún yín o. Ẹ ní ṣàṣetì, ẹ ní dààmú o. Nílẹ̀ Yorùbá yìí, àgbòmìnira. Ṣé wá rí olóyè Sunday Igboho ní pàtó? Èdùmàrè ọba tó ṣílẹ̀kùn ọlà, tó ṣílẹ̀kùn òmìnira fáfẹ́fẹ́, dákun mo bẹ̀ ẹ́, wá lọ ṣílẹ̀kùn òmìnira fólóyè Sunday Igboho. Tó bá jẹ́ pé ara páàtì ìrìn àjò wa, tó bá jẹ́ pé ara páàtì ìrìn àjò wa ní ibi tó lóyè Sunday Igboho wà yẹn, Ọlọ́run Elédùmarè, Ọlọ́run Elédùmarè, dákun ṣàánú, má wàá fi bẹ̀yẹn ní lára, má fi bẹ̀yẹn pálẹ́kún, má fi bẹ̀yẹn ní lára, má fi bẹ̀yẹn pálẹ́kún, má jà rí nira, má jà ṣòfò ẹ̀mí. Olóyè Sunday Igboho láyọ̀ ní kẹ́ ẹ bá wa o. Àdúrà ni mo gbà léni o. Ọlọ́run ọba kò ní fi ibi tẹ́ wà yẹn ní yín lára o. Ọ̀nà àrà tẹ́dùmọ̀rẹ́ ń gbà sílẹ̀kùn àfojúmọ́, á gbà sílẹ̀kùn ìtúsílẹ̀ fún yín o. Ẹ wàá jagun àjàyè nílẹ̀ Yorùbá lágbára Ọlọ́run. Gbogbo àwa ọmọ Yorùbá náà, ẹ dé bá wa láyọ̀. Wọn ò ní fẹ́ nìkankan ṣàwátì o. Gbogbo ẹni tó wá ń bẹ nínú ìnira tàbó ń bẹ nínú ìrònú, Èdùmàrè dákun mo bẹ̀ ẹ́, wá fi ìrònú náà wá sọ ọ́ dayọ̀ fún wọn. Ẹ má fi ìrònú náà pa wọ́n, nítorí pé tó bá sọ ìrònú ẹni dayọ̀, ó ti tán ìṣòro rẹ̀ nìyẹn. Ìwọ Ọlọ́run Elédùmarè dákun wá tọ́ ìṣòro wa nílẹ̀ Yorùbá o. Ẹ̀yin ọmọ káàárọ̀ ojíire, ẹ̀yin ọmọ káàárọ̀ ojíire, ẹ̀yin ọmọ káàárọ̀ ojíire, Ọlọ́run ọba yóò ṣàánú wa, Ọlọ́run ọba yóò ṣàánú wa. Gbogbo àwọn tó bá wá jẹ́ bí ọ̀tá fún wa náà, ọ̀bàrà ìkà, olórí ẹrù àforídèpè nù àfèpèfèlépè, gbogbo àwọn tó bá jẹ́ bí ọ̀tá fúnlẹ̀ Yorùbá, Èdùmàrè dákun bá wa palẹ̀ wọn mọ́.
Ọ̀kọ̀ọ̀kan lọ́wọ́ ń yọ. Gbogbo àwọn tó dúró tó dúró bí ọ̀tá fún wa, dákun bá wa palẹ̀ mọ́ wọn mọ́. Gbogbo àwọn tí ò fẹ́ ká láṣeyọrí nílẹ̀ Yorùbá, Èdùmàrè bá wa palẹ̀ wọn mọ́. Gbogbo àwọn tó sọ pé ó kúbi tá a fẹ́ gbégbá, Èdùmàrè bá wa palẹ̀ wọn mọ́. Gbogbo àwọn tó dúró lórí ọ̀rọ̀ pé àníṣe àní bọ́ lóko ẹrú ìṣe à bọ́ bá ṣe ń rò ó lọ́kàn báyìí, Èdùmàrè á máa fi oríire wa bà wọ́n nínú jẹ́. Èdùmàrè á máa fa àṣeyọrí wa bà wọ́n nínú jẹ́. Tó bá pé ogún, tó pé igba, tó ń lérí mọ́lẹ̀ Yorùbá kó kúbi tá a máa gbégbá, Èdùmàrè sẹ́ẹ̀ alálẹ̀ ilẹ̀ ya dániwáyé, dákun bá wa palẹ̀ wọn mọ́. Gbogbo bó bá ṣe wò wọ́n pọ̀ tó nílẹ̀ Yorùbá tó fi ọ̀bẹ ẹ̀yìn jẹ ilẹ̀ Yorùbá níṣu, tó ń sọ pé wọ́n fẹ́ ẹ̀mí tí ò dọ̀là ń dóṣù 6. Ẹjá wò ó, tó bá jẹ́ pé ikún ló lóko, tó bá jẹ́ pé tàkúté ni. Wọ́n ní kí n sọ ṣíṣe tí afẹ́fẹ́ wípé ìrẹ̀lẹ̀ tí àwa ọmọ Yorùbá máa gbọ́. Mi ò dédé wá o, àmọ́ kò tún lè yé eyín náà. Ṣe rí bí eru ṣe tó, bí eru ṣe rẹwà tó, kò ṣeé bù sẹ́nu. Bí iyọ̀ wá ṣe dùn tó náà, kò ṣeé bù sẹ́nu. Adífá fójú ọjọ́ tí ò ṣe bínú sí. Adífá fún ọ̀yẹ̀ tó ń là tọ́mọ aráyé ò mọ̀ díẹ̀. Adífá fórísun òkun tẹ́nìkankan ò mọ bí ó wà, ẹnìkankan ò mọ bùgbé ẹ̀. Ọ̀nà rèé, ọ̀nà rèé náà fi dá ọjọ́ alẹ́, torí pé ọmọ aráyé fẹ́ mọ ìdí ẹ̀ náà ṣe ní kó ṣókùnkùn, òkùnkùn bírímù. Ṣe wá rí ire, ire ayé yìí abẹ́ sí ní tẹ gbogbo wa lọ́wọ́. Ṣe wá rí àṣírí yín, àṣírí yín tọmọ aráyé wà díẹ̀ yẹn, ó dòkùnkùn bírímù lójú ọ̀tá. Ọlọ́run kò ní fìdí abájọ wa sọ́wọ́ ọ̀tá o. Gbogbo ọ̀nà tí Lady K bá wà, mo ṣàdúrà fún Lady K. Gbogbo ibikíbi tí Lady K bá wà, àlàáfíà, àlàáfíà. Gbogbo ibikíbi tí ọmọ ìyá wa Lady K bá wà, àlàáfíà Ọlọ́run ọba ni mo tọrọ fún. Kò gbọ́dọ̀ ní lára, ara ò gbọ́dọ̀ ní, nítorí pé nínú àwọn tí mo miss nínú Yorùbá Nation agitator ni, nínú àwọn tí mo máa ń wò tí mo nífẹ̀ẹ́ sí nínú àwọn Yorùbá sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Ah, Èdùmàrè ṣàánú, dákun, gbogbo ohun tó fárábìnrin náà jẹ, Ìfẹ́ Olúwa, gbogbo ohun tó fún ẹ jẹ, Èdùmàrè ájó bá ẹ lára mu ni, kò ní ní ẹ lára o. Kẹ́míkà náà pé àmọ́ á domi mọ́ ẹ lára, kò ní ní ẹ lára lágbára Èdùmàrè. Ìfẹ́ la lè fi lólé ayé, ìfẹ́, ìfẹ́ la lè fi lólé ayé. Gbogbo ọmọ Yorùbá, ibikíbi tó bá wù kẹ́ wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, Ọlọ́run bá kò ní pa yín lẹ́kún, kò ní fi wá pa wá ní, kò ní fi wá pa yín lẹ́kún, kò wàdà ní fi àwa náà, kò ní fi ẹ̀yin náà pa wá náà lẹ́kún. Bẹ́dùmọ̀rè bó ṣe ń jẹ́, bógo ṣe ń jẹ́ tọlọ́run ọba, bí agbára ṣe ń jẹ́ tèdùmọ̀rè, àwọn alálẹ̀ ilẹ̀ yájó san yín dọjọ́ alẹ́ o. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ, àmọ́ gbogbo èyí tí mo wí lè ní àrọ̀rọ̀ mọ́ o, nítorí pé àyín àgbàlẹ̀ máa ń sọ o, kẹ má sọ pé bóyá mo pọ̀fọ̀. Wọ́n ní ọjọ́ akérèjù kan bá wọlẹ̀, wọ́n ní ọjọ́ náà ní kanlẹ̀ pa. Wọ́n ló bí aláwẹ́ mẹ́rin, wọ́n ní kì í bára wọn jiyàn. Wọ́n wá ní ọ̀rọ̀ òkété bá balẹ̀ sọ nílẹ̀ ń wí, nílẹ̀ ń gbọ́. Mo gbọ́ bẹ́ẹ̀ ni o. Wọ́n sì ní orógbó kan kì í kan òun Ṣàngó, wọ́n ní Ṣàngó kì í kan orógbó, wọ́n ní abẹ́rẹ́ báyìí kì í kan òun aṣọ, wọ́n ní kọ̀ọ̀kan kì í kan òun odò. Èmi ò mọ̀ o, wọ́n kọ́ mi náà ni. Àmọ́ o, lágbára Èdùmàrè, èyí tí mo wí sínú ọmọ Yorùbá lè ní àṣẹ́gun. Ìran Yorùbá àtúgbàbọ̀dè fúnra wa mọ́. Ìran Yorùbá, èdè ò tún dì wá mọ́. Ìran Yorùbá, àtakò ò tún jẹ́ tiwa mọ́. Ogun má jàjàngbara, ogun má lè jàjà àṣeyọrí kò ní ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, iṣẹ́ lẹ̀ ń ṣe kò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Iṣẹ́ tẹ́ wá ń ṣe, àṣejèrè ni o. Láti èní lọ, àṣejèrè ni. Ṣe rí ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ lábẹ́ òyìnbó, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ lábẹ́ òyìnbó, báyìí ní ìrìnrìngì oko, ìrẹ́kúre báyìí ní ìrìnrìngì oko. Wọ́n ní ìrẹ́kúre ní ìrìnrìngì oko. Wọ́n ní àríjó àríyọ̀ báyìí ní tọmọ tuntun. Wọ́n ní ṣẹ̀ṣẹ̀ lọmọdé ń yọ̀ mẹ́yẹ, wọ́n ní tẹrú tọmọ ní yọ̀ á dùn mọ́.
Àwọn àgbààgbà wá ní bílù gángan bá wọ́n ní bílù gángan bá wọ̀lú, wọ́n ní tẹrú tọmọ ló ń jó. Láti èní lọ, gbogbo ẹ̀yin tẹ́ gbogbo ọ̀nà kọ́nà tẹ́ bá ń gbà ṣiṣẹ́, ẹ di àríyọ́nú. Ẹ gbogbo ibi iṣẹ́ tẹ́ bá ń ṣe, ẹ tún rógun alátakò mọ́ o. Gbogbo ẹnikẹ́ni tó bá wá fẹ́ ṣe alátakò fẹ́yìn ọmọ ọkọ Yorùbá ni mò ń wí o, mi ò bọ́ máa lè sọ̀rọ̀ o. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tẹ́ ń fi tinútinú dìde lórí ọ̀rọ̀ Yorùbá, tá a bá ti sọ pé ó yá, ẹ ṣetán láti lọ, gbogbo ibi tẹ́ ti ń ṣiṣẹ́, gbogbo ọ̀nà tẹ́ ń gbà ṣe, lágbára Èdùmàrè, inú ayé á máa dùn sí yín ni, ayé á máa yọ́nú sí yín ni. Ẹ ti wá di orí o, torí gbọgbọrọ gbọgbọrọ báyìí lọ́wọ́ ayé ojú rí. Ẹ ti di orí o, ẹ tún ṣe ẹrú mọ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, àtẹ̀yin ìyá wa, àtẹ̀yin ẹ̀gbọ́n wa, àtẹ̀yin bàbá wa, àtẹ̀yin àǹtí wa, gbogbo ọ̀nà tẹ́ bá ń gbà.